Kọ́dìrì Hamzat ni. Ìwọ ọ̀rẹ́ mi tẹ́tí lẹ́kọ̀ọ́. Ọ̀rẹ́ mi tẹ́tí lẹ́kọ̀ọ́. Ètò ọ̀rọ̀ tó ń lọ. Ètò tó pàrònú rẹ ni. Ètò ọ̀rọ̀ tó ń lọ. Ètò tó pàrònú rẹ ni. Ètò ọ̀rọ̀ tó ń lọ. Ètò tó peléke ò tó kà màmá tó kọ́ ni lọ́gbọ́n.
Gonna make a stop over here and listen to more stories.
Kọ́dìrì Hamzat mi o, alákànní mi ò ṣe.
The mother of Jesus Christ.
Ọlọ́run ló gbé ẹ sí ipò yìí o, ló fi hàn láwùjọ. Owó Ọlọ́run ló gbé ẹ sí ipò yìí, ló fi hàn láwùjọ. Ẹ sí ipò yìí o, ló fi hàn láwùjọ.
A jẹ́ pé ká máa kíra wa pé a káàbọ̀, adẹ̀kú weekend. Ṣé àlàáfíà lábá yín o? Gbogbo lè ń kọ́ ẹkú ìsinmi òní, ìsinmi aláyọ̀, ìsinmi eléyìí tó jẹ́ pé ó máa mú ìfọ̀kànbalẹ̀ wá, òun ló máa jẹ́ fún èmi àtẹ̀yìn o. Èní lọ́jọ́ Sunday, ọjọ́ ìsinmi náà tó ń pè é. A dẹ̀ mọ̀ pé ìsinmi aláyọ̀ òun lọ́lọ́run á ṣe fún gbogbo wa, láti ibi tó ti bẹ̀rẹ̀ ni débi tó parí sí ni, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ni, ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà ní, àbí ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá ti ń gbádùn wa. Ẹ já sọ fún yín wípé ẹ káàbọ̀ sí abala ètò wa fún ti ọwọ́ weekend yìí. Ṣé ẹ mọ̀ pé a máa ń ṣàlàyé kinní kan fún yín pé ojúmọ́ kan ọ̀rọ̀ kan ni, ojúmọ́ kan ìṣẹ̀lẹ̀ kan ni. Bí a bá dẹ̀ ti náwó gan tó bá lọ, tá a bá ti gbálé gbàtà, tá a dẹ̀ rí pé àwọn kankan bẹ tó tẹ̀ wá lọ́wọ́, ṣe mọ̀ pé ó di dandan bá a bá ṣe ń rí gbámú, òun náà láti tètè máa sáré bọ̀ wá sọ́dọ̀ yín lẹ́lẹ́lẹ́ pé tó nǹkan báyìí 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 òun la tún gbọ́ o. Nítorí náà, a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa wípé ẹ ṣeun o tí ẹ wà ń bẹ̀ fún wa ní gbogbo ìgbà. A kí yín nítorí pé ìṣẹ́jú ìṣẹ́jú, wákàtí wákàtí àti lójoojúmọ́ òun lè fi máa ń tẹ̀lé wa, tẹ́ ẹ̀dẹ̀ máa ń jẹ́ ká mọ̀ wípé tiwa náà lè ń ṣe lọ́jọ́kọ́jọ́. A mọ rírì yín, a sì dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jẹ́ kó lọ kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa tó jẹ́ pé bóyá ẹ ti wà lórí ìlà bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Mo kí mọ́mì wa Mrs. Bọ́lá Jókòó Sanni láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sórí ètò, wọn ti wọlé. Bákan náà, grandma wa láti Nàìjíríà, Mrs. Florence Oyèbánjọ, màmá ní Canaanland, akínyìn o pé ẹ káàbọ̀ sí orí ètò. Bákan náà, Alhaja Daudu, ìyá àdínní wa láti Amẹ́ríkà, ẹ káàbọ̀. Mrs. Adébùkọ́lá láti Canada, akínyìn pé ẹ káàbọ̀ sí orí ètò. Ẹlẹ́gbàá àgbà international, Mr. Ayékòótọ́ tó, akínyìn pé kú ìsinmi òní o. Mo dẹ̀ kí brọ́dà mi dáadáa, Mr. Moses D1 láti France, wípé ẹ káàbọ̀ sórí ètò. Mrs. Taiwo, ìyálọ́jà wa láti Republic of Ireland, akínyìn ò pé káàbọ̀ sí orí ètò bákan náà. Ojú òní tí yín o. Ìyáàfin Monique Akin pẹ̀lú, akínyìn pé ẹ káàbọ̀, ẹ̀dẹ̀kú sinmi lórí ètò fún ti àsìkò yìí. Àwa kí senior prophetess Mama J, senior prophetess Mama J, akínyìn pé ẹ káàbọ̀ sí orí ètò bákan náà. Tatún ni, tatún ni, tatún ni o. Ọmọ jagun láti Libya, mo ti rí ọ náà ti wọlé, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Gẹ́gẹ́ bí ìṣe wa, gẹ́gẹ́ bí nǹkan tí a ti ń fọn rere tá a dẹ̀ ti ń tẹnumọ́ fún yín, mo mọ̀ pé ẹ̀yin tẹ́ jẹ́ fáǹsì wa, digbidigbi lẹ wà pẹ̀lú wa, tẹ́ ẹ dẹ̀ ti jẹ́ ká mọ̀ pé kò ní séwu. Ìyẹn nípa show wa tó ń bọ̀. A sọ fún yín pé big project ni, one in town dé ní QH Radio 5 years anniversary tí aláfẹ́ ṣe ní Ghana bíbáyìí ní 3rd of October, Accra City International Hotel, ibẹ̀ la fẹ́ lò. Òun la fi máa ń sọ pé tó gbogbo ẹ̀yin fáǹsì wa tẹ́ ẹ bá jẹ́ ojúlówó, tẹ́ ẹ nífẹ̀ẹ́ wa dénúdénú, a nílò support yín o. Ẹni pé mo máa ń sọ kinní kan tí mo dẹ̀ mọ̀ pé ìgbàgbọ́ mi ló máa mú mi lára dá. Mo máa ń tẹnumọ́rọ̀ yẹn pé lọ́lá Ọlọ́run, lọ́lá lólí màmá, Àti lọ́lá ẹ̀yin fans wa, ojú òní tiwa. Ẹ jẹ́ àgbọ̀pọ̀lówó yẹn náà, à ń padà bọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kóòrùn ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹbẹ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency Ọ̀kanlọ́mọ nìbàdàn, Ògo Ìbàdàn, Bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Bí yẹn ṣe jẹ́ nìyẹn ní apá àti two in one celebration. Ẹ wá jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ matron wa, kí n kí wọn specially torí pé irú èèyàn tí wọ́n jẹ́ kò ń ṣe lọ́wọ́ tèmi nìkan, lọ́wọ́ gbogbo àwa tá a jẹ́ QH Radio family. Èèyàn kànrin ni wọ́n, olóore wa ni wọ́n, olùrànlọ́wọ́ wa ni wọ́n, ẹni tó nífẹ̀ẹ́ wa dénúdénú ni wọ́n, ẹni tí ò dẹ̀ kí n fi wá ṣeré òun ni wọ́n. Mother of the nation, àbí ká ní mother of QH Radio. Aki Ginger, Aki Precious, Aki Lọ́lí Mama, káàbọ̀ sórí ètò. Aki ìyá rere, Àrẹ̀mọlẹ́kún of QH Radio, aki yín pé ẹ káàbọ̀, ẹ dẹ̀ kú weekend ní gbogbo ibikíbi àbí àyè káàyè tí ẹ bá wà. Aki yín o, Aki Queen, Aki Ginger, Aki Lọ́lí Mama pé happy weekend o. Kẹ́yìn náà dẹ̀ dá wa lóhùn pé ẹ̀yin nìyẹn o. Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ mọ̀ pé àwọn nǹkan tó bá jẹ mọ́ bí ìpolówó, mo máa ń fẹ́ tì wọ́n síwájú so that mi ní jẹ́ kíkan ó dì kan lọ́wọ́. A lè mọ̀ wípé a ti yanjú ìpolówó kúrò. Tá a bá ti wá yanjú àwọn nǹkan tó jẹ mọ́ bí ìkéde àti ìpolówó ọjà, ṣe mọ̀ pé ìgbésẹ̀ tó máa tẹ̀lé òun náà ni pé ká tẹ̀síwájú lórí ètò. Mo sọ kinní kan fún yín, ojoojúmọ́ ni mo dẹ̀ ń tẹnumọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan wà tó jẹ́ pé wọ́n ní àwọn nǹkan tí wọ́n fẹ́ yanjú, tó dẹ̀ jẹ́ pé àwọn náà gbàgbọ́ pé spiritual problem ni. Ẹ dẹ̀ pé tí spiritual problem bá wà, àwọn tó bá jẹ́ spiritualist, àwọn náà lè yàn àtọ̀ lọ. Ìyẹn ni pé àwọn tó bá mọ̀ nípa tewétegbò, tí wọ́n mọ̀ nípa bí a ṣe ń fi ewé àtegbò tún ìgbésí ayé ọmọ aráyé ṣe. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ pé wọ́n láwọn ti consult, tí wọ́n ti contact àwọn babaláwo oríṣiríṣi, tí wọ́n ti contact àwọn oníṣègùn ìbílẹ̀ lóríṣiríṣi. A rí àwọn èèyàn míì tí wọ́n sọ pé nǹkan táwọn nìkan bá wọn ṣe, ẹlòmíà sọ pé kinní yẹn sì tún wà bẹ́ẹ̀. Ìgbà tí bàbá Àkọ̀yà wá dé, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti try nǹkan kan rí, wọ́n láwọn padà wá try bàbá Àkọ̀yà pé tó ní táwọn ti try fún, táwọn ti lọ sórí òkè, táwọn ti gbà àwẹ̀, táwọn ti lọ bá babaláwo tí ò yanjú. Wọ́n nígbà táwọn gbé dọ́dọ̀ bàbá Àkọ̀yà, wọ́n ní lọ́lá lọ́lá Ọlọ́run, lọ́lá bàbá Àkọ̀yà, wọ́n ti bá wọn yanjú ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yẹn kúrò. Àwa forí ọ̀fẹ́ yẹn sọ fún ẹnikẹ́ni tó bá jẹ́ pé problem ẹ̀ bá ti jẹ́ pé spiritual problem ni. Ṣe é pé oníkálukú ló mọ irú nǹkan tó ń ṣe, oníkálukú ló dẹ̀ mọ nǹkan tó ń bò mọ́ra lábẹ́ aṣọ. Ẹni tó bá wá rí i pé nǹkan tó ń ṣe òun spiritual problem ni, ẹ má dára yín láàmú, ẹ kàn sí bàbá Àkọ̀yà, ẹ ṣàlàyé fún wọn. Ọlọ́run gbà fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti lọ bá wọn, bàbá Àkọ̀yà ti bá wọn ṣàtúnṣe nǹkan tó ti ń jẹ wọ́n yà tipẹ́tipẹ́. Ṣé ìgbégbá mi wà tí pé èèyàn ti try try try, tí nǹkan yìí ò bá bọ́ sí, á fẹ́ súyàn. Ṣùgbọ́n ọjọ́ tó irú ẹ̀ bá bá aláwo rẹ̀ pàdé náà fi máa ń lórí tí ó gbé ní gbé aláwo rẹ̀ kò ní. Ọjọ́ náà téèyàn bá ti bá aláwo rẹ̀ pàdé, ọ̀nà ti là fún onítọ̀hún nìyẹn. Ẹ jẹ́ á gbọ́ ọ̀rọ̀ látẹnu bàbá Àkọ̀yà. Lẹ́yìn ìgbà yẹn ká wá bọ́ sínú agbami ètò gangan. Ẹ kú kalẹ̀.
Ẹ káàárọ̀ káàkiri àgbáńlá ayé níbi tẹ́ ti ń gbọ́ mi o. Gẹ́gẹ́ bí àṣà mi, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di, ojú tẹ́ ti fi wò mí ò ní fọ́. Orúkọ mi ò yí padà, Bàbá Akọ̀yà tí wọ́n ń pè mí náà ni mo sì jẹ́. Gẹ́gẹ́ bí mo ti máa ń sọ, ẹ má fi ìka tó bá ń dùn yín, ẹ má fi pamọ́ sábẹ́ aṣọ. Gbogbo ìṣòro kíṣòro tí ẹ bá ní, ẹ pè mí sórí aago. Mo sì ń dáhùn yẹn lóhùn náà bóyá jẹ́ àwọn kọ̀ọ̀kan tó ti dán mi wò, wọ́n mọ̀ pé rere ni wọ́n bá ń bẹ̀. Ẹ má ronú pé àwọn kan gbowó kan, àwọn kan gbowó kan. Tẹ bá rò yẹn, ẹ ní mọ ibi tí ọ̀rọ̀ ti wá. Ogun sì gùn. Àwọn kan bí wà jẹ́ pé àbíkú ológun dèké ni o. Ṣùgbọ́n lọ́dọ̀ wa, èyí tá a bá ti ní ṣe, a lè ṣe, àsọpá lè ṣe. Èyí tá a bá lè ṣe, àsọpá lè ṣe. Tá a bá ti sọ pé a ṣe, a ṣe náà ni. Mo sì fẹ́ fi àsìkò gba àwọn ọmọkùnrin wa ní ìyànjú. Púpọ̀ ní àwọn ọmọkùnrin wa ní ò lè ṣe dáadáa bí tẹ́lẹ̀ tó ìyàwó wọ́ o. Ojú ń tì wọ́n, ẹ má tìjú o. Ẹ má tìjú o, díẹ̀díẹ̀ ni o. Tí nǹkan abẹ́ bá ti kú, ẹ ti kú nìyẹn. Ẹ pè mí sórí aago. Mo ní oògùn ẹ̀ lọ́wọ́ tó dájú. Gbogbo ìṣòro kíṣòro tẹ̀ wá máa kojú, ẹ pè mí. Ń dá yín lóhùn. Aago mi ò yí padà. +234 80 210 32 980. Lẹ́ẹ̀kan sí, +234 80 210 32 980. Tẹ́ bá ti pè mí tí ì bá ti gbé, ẹ fi àtẹ̀ránṣẹ́ sí orí WhatsApp. Mo sì dá yín lóhùn tó bá ti yá. Ẹ kú kalẹ̀.
Tó bó ṣe jẹ́ nìyẹn. Ṣé wá rí àwọn ibi tí à ń lọ lórí ètò ní ìrọ̀lẹ́ yìí? Mo kọ́kọ́ kí ẹlẹ́gbọ́n àgbà. Ìdí tí mo ṣe kí Mr. Ayékòótọ́ ni pé Mr. Ayékòótọ́ máa ń fi ọkàn bá ètò lọ. Ẹ dẹ̀ rí pé kò sí nǹkan tí Mr. Ayékòótọ́ lè máa ṣe lọ́wọ́. Tó bá dásìkò ètò, wọ́n á rí pé ọkàn àwọn wà ń bẹ̀. Wọ́n á dẹ̀ rí dájúdájú wípé wọ́n dá sí ètò láti jẹ́ pé tá a bá gbé wá sórí ètò, àjọ máa yanjú ẹ̀ ni. Mr. Ayékòótọ́ tó a tún forí ọ̀fẹ́ yẹn, a tún fi dúpẹ́ lọ́wọ́ yín fún ìfọkànsí àwọn ètò tó ń jáde nílé iṣẹ́. A dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i. Alhaji Tajudeen Adio, bàbá àdínní wa láti Amẹ́ríkà, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ lágbára Ọlọ́run, ojú òní tì í. Ṣé wá rí ibi tá à ń lọ lórí ètò lénìí? Ìròyìn kan jáde tó sọ pé àṣírí tú jáde. Wọ́n ní ibi tí àwọn ajínigbé ń fi ara pamọ́ sí ní ìpínlẹ̀ Ògùn, wọ́n láṣìírí ibẹ̀ ti tú jáde báyìí. Bí mo ṣe ná gán kinní yẹn tí mo dẹ̀ rí kinní yẹn gbámú nínú ìròyìn, mo ní ọ̀rọ̀ yìí ó yẹ kí á sáré ká gbé jáde fún ẹ̀yin èèyàn. Ẹ máa fọkàn bá ọ̀rọ̀ yìí lọ o, kẹ́ ẹ lè wo àwọn nǹkan tí a fẹ́ bára wa sọ̀rọ̀ lé lórí, torí pé àwọn nǹkan wọ̀nyẹn ó pẹ̀ka káàkiri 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 ni. Bákan náà, ẹ rí i pé tí ẹ bá ṣàkíyèsí ní bí ọjọ́ mélòó kan sẹ́yìn, tẹ́ bá ṣàkíyèsí, ṣe àná náà kọ́ ni wọ́n ṣe ní àbọ̀jọ́ òun bẹ̀ yẹn, gbogbo àpapọ̀ gbogbo àwọn tó jẹ́ ẹgbẹ́ alátakò ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n kóra wọn papọ̀ sí ìlú Ìbàdàn. Gómìnà Ṣèyí Mákindé ó gbàlejò gbogbo wọn. Àtìkú wà ń bẹ̀, Kwankwaso wà ń bẹ̀, Òbí wà ń bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀ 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 ni wọ́n wà ń bẹ̀. Wọ́n pe Ṣòwòrẹ́, Ṣòwòrẹ́ nìkan, Ṣòwòrẹ́ ò wá, Ṣòwòrẹ́ ò wá. Ṣòwòrẹ́ dẹ̀ sọ ìdí tóun ò fi wá, ó padà sọ. But ibi tí mò ń lọ gangan ni pé a máa pa ẹnu pọ̀ fa olùdíje ẹyọ kan kalẹ̀. Wọ́n ní gbogbo àwọn ẹgbẹ́ alátakò bí wọ́n ṣe pọ̀ tó lórílẹ̀‐èdè Nàìjíríà, àti PDP ni àti ADC ni, bó tiẹ̀ jẹ́ pé nínú ADC náà ni PDP ti kúrò, nínú PDP náà ni ADC ti kúrò, tọ́rọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní ADC náà làwọn tó jẹ́ pé PDP náà ti kúrò. Bẹ́ẹ̀ tí ìròyìn tó jáde tó dẹ̀ tẹ̀ wá lọ́wọ́ òun ni pé wọ́n ní pé lẹ́yìn àpapọ̀ ìpàdé àpérò tí gbogbo wọn jọ jókòó ṣe, wọ́n ní nǹkan tí wọ́n fohùn ṣọ̀kan lé lórí ni pé gbogbo ẹgbẹ́ alátakò àwọn máa fẹnu kò pé president ẹyọ kan òun náà ní kí àwọn fà kalẹ̀. Àwọn ò ní fẹ́ kó jẹ́ pé president kan máa jáde ní ADC, ìkan máa jáde ní PDP, ìkan máa jáde ní NPP, ìkan máa gbogbo ẹgbẹ́ alátakò wọ́n parapọ̀, wọ́n ṣèpàdé. Ìyẹn lórí ti ààrẹ nìkan ni o, ìyẹn lórí president nìkan.
Ọ̀rọ̀ yẹn làwọn èèyàn wá ń sọ káàkiri pé ǹjẹ́ ìgbésẹ̀ tí wọ́n gbé yìí ṣó ní nǹkan kan ṣe pẹ̀lú pé kí gbogbo wọn bó ṣe pọ̀ tó kán lè dá Tinubu mú, àbí gbogbo wọn máa fi ẹ̀yìn Tinubu janlẹ̀? Lẹ́yìn ìgbà yẹn lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbé ìròyìn káàkiri wípé ìpàdé tí wọ́n ṣe yẹn o, wọ́n ní wọ́n mọ̀ọ́mọ̀ gbé ìpàdé yẹn kalẹ̀ torí pé Arẹ́gbẹ́ṣọlá gan tó tiẹ̀ jẹ́ ọmọ Tinubu gan wà ń bẹ̀. Wọ́n náà mọ̀ọ́mọ̀ gbé ìpàdé yẹn kalẹ̀ láti fi lè takù Tinubu ní ṣẹ̀dẹ̀ pé tí ẹgbẹ́ òṣèlú méjì bá jọ ń fa nǹkan mọ́ra wọn lọ́wọ́ náà, ẹnìkan náà ní yọ́ṣà borí. Àmọ́ bí ọ̀rọ̀ yẹn ṣe jáde pé torí Tinubu òun ni wọ́n ṣe gbé kinní yẹn kalẹ̀, kò pẹ́ sígbà yẹn òun ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé jáde. Ṣèyí Mákindé jáde, ó ní irọ́ ni o, ẹgbẹ́ alátakò àwọn ò torí ẹnì kankan ṣe ìpàdé àpérò ní Ìbàdàn o. Ó ní ṣùgbọ́n àwọn fẹ́ fi ró ìjọba àwa ara wa lágbára ṣáájú kó tó di ìdìbò 2027. Ọ̀rọ̀ tí Ṣèyí Mákindé sọ nìyẹn, because bọ́n ṣe parí ìpàdé àpérò wọn, nǹkan táwọn èèyàn ń gbé jáde ni pé gbogbo àwọn pípù yìí kò sẹ́ni tí ò ti mọ̀ pé wọ́n mọ̀ọ́mọ̀ kóra wọn jọ láti fi lè face Tinubu. Ṣùgbọ́n ọjọ́ kejì tí ìròyìn yẹn gbòde káàkiri, òun ni Ṣèyí Mákindé jáde, tí Ṣèyí Mákindé dẹ̀ fi ń yé àwọn èèyàn pé ìpàdé táwọn ṣe ò ní nǹkan kan ṣe pẹ̀lú wípé àwọn fi tako àbí fẹ́ fi gbé Tinubu ti bú, bí ó ṣe pé àwọn fẹ́ fi jẹ́ kí democracy kó tó fi strong dáadáa sí i kó tó di àsìkò ìdìbò ọdún 2027. Ẹ máa dé point yẹn o. Ibi tá a wá ń lọ ń bẹ̀ ni pé bí àwọn ẹgbẹ́ alátakò lóríṣiríṣi tá a ti rí Àtìkù, tá a ti rí Peter Obi, tá a ti rí Arẹ́gbẹ́ṣọlá, tá a ti rí Kwankwaso, tá a ti rí gbogbo àwọn David Mark, ọ̀pọ̀lọpọ̀ wọn bẹ́ẹ̀ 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 tó fi mọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tó gbà wọ́n lálejò. Kí ni èrò ọkàn ti yín lórí ìpàdé yẹn? Ẹ̀yin náà gẹ́gẹ́ bí ìkan nínú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n bá ní kẹ́ ẹ sọ̀rọ̀, ó ṣáà ní nǹkan tẹ́ máa sọ. Tí wọ́n bá béèrè nǹkan kan lọ́wọ́ yín nípa ẹ̀, ó ní nǹkan kan tẹ́ máa ṣe lálàyé. Kí lèrò ọkàn yín pẹ̀lú ìpàdé eléyìí tí ó wáyé, ìpàdé àpérò eléyìí tó ṣẹlẹ̀ ní Ìbàdàn níbi tí Ṣèyí Mákindé ti gbàlejò gbogbo wọn yẹn? Then kí wàá ní nǹkan tẹ́ ẹ rí? Ẹ má bá mi fi àwọn pọ́ìntì yẹn sílẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn tó wá sọ pé torí Tinubu náà fi ṣèpàdé yẹn, ṣé a lè sọ pé ọ̀rọ̀ ń bẹ níbi nǹkan tí wọ́n ń sọ yẹn? Láwọn tó jẹ́ pé wọ́n nítorí Tinubu àwọn mọ̀ pé òun náà fi ṣèpàdé yẹn, sọ̀rọ̀ wà ń bẹ. Eléyìí tí Ṣèyí Mákindé náà padà wá sọ pé kíkó táwọn kóra àwọn jọ, àwọn ò torí èèyàn ṣe, bí ó ṣe pé àwọn kàn fẹ́ fi ró ìjọba àwa ara wa lágbára sí i. Kí lè rí sí yẹn náà? Ìyẹn dá dúró lódìdí ẹgbẹ́ kan. Ẹ̀ẹ̀kejì ní ìròyìn kan tó jáde, ó ní fídíò kan jáde o, ó dẹ̀ ṣe àfihàn ibi tí àwọn ajínigbé tí wọ́n wà ní ìpínlẹ̀ Ògùn. Tó ìròyìn bá ní ẹ̀yin èèyàn ẹ máa bá wa ká lọ, tẹ́ ẹ bá tẹ̀lé wa ká lọ kẹ́ ẹ wá gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ohun tó ṣẹlẹ̀. Láìpẹ́ yìí ni ìròyìn kan gba orí ẹ̀ ní fídíò kan gba orí íńtánẹ́ẹ̀tì. Ọkùnrin tó gbé fídíò yẹn jáde, èdè Yíbò ló tiẹ̀ kọ́kọ́ ń sọ nígbà tó bẹ̀rẹ̀, àmọ́ lẹ́yìn ọ̀rẹ́ yìí tó sọ̀rọ̀ tán, kò tí ì parí ọ̀rọ̀ rẹ̀ tó fi yí èdè Yíbò yẹn tó fi padà yí sí èdè Gẹ̀ẹ́sì, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, tó sọ oríṣiríṣi àwọn nǹkan. Ìgbà tó sọ̀rọ̀ láàrin kan, ó wá sọ pé àfi káwọn èèyàn ó máa ṣọ́ra, ó láfi kí wọ́n máa ṣọ́ra. Ẹ wò, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kóòrùn ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹbẹ lọ́dún yìí o. 2 in 1 celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency ọ̀kanlọ́mọ nìbàdàn, Ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ Má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ. Gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Ọ̀rọ̀ yẹn nìyẹn o, ó máa milẹ̀ tìtì lágbára Ọlọ́run. Now, ìròyìn eléyìí tí mo ló tẹ̀lé, ìròyìn náà sọ pé fídíò kan wà, ó ló ṣe àfihàn ibi tí ó jẹ́ ibùbá, ìyẹn ni pé ó ṣàfihàn ibi tó jẹ́ base fún àwọn ajínigbé nípínlẹ̀ Ògùn. Ìròyìn bá jáde lórí ẹ̀ pé bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe ti ń gbé fídíò yẹn káàkiri pé n tó ṣẹlẹ̀ gangan, káwọn kúkú report ẹ̀ kí gbogbo ayé ó gbọ́. Fídíò kan jáde sí orí ayélujára íńtánẹ́ẹ̀tì tí ó ṣe àfihàn ibì kan tí wọ́n pè ní base àwọn ajínigbé, ìyẹn ibùbá àwọn ajínigbé nípínlẹ̀ Ògùn. Nínú fídíò ọ̀hún ni ọkùnrin kan tí àwọn èèyàn níbi fídíò yẹn ni ọkùnrin kan ti ń sọ wípé àwọn èèyàn wọ́n nílò láti máa ṣọ́ra gidi gan ní ìpínlẹ̀ Ògùn. Ó ní nítorí pé ìpínlẹ̀ Ògùn ní ibùba àwọn ajínigbé tí fídíò yẹn tó ṣe àfihàn rẹ̀. Ó ní òun mọ̀ pé ìpínlẹ̀ Ògùn òun níbẹ̀ wà. Ẹni tó ń sọ̀rọ̀ nínú fídíò ọ̀hún, ó kọ́kọ́ sọ èdè Ìgbò, bí ròyìn náà ṣe gbé jáde nìyẹn. Nígbà tó sì yá ló yí sí èdè Gẹ̀ẹ́sì pé kó lè bá yá àwọn èèyàn dáadáa. Fídíò náà tó ṣe àfihàn apá kan inú igbó náà níbi tí ẹnìkan tó wọ aṣọ bíi aṣọ ológun tó sì gbé ìbọn dání tó ń gbìyànjú láti yin ìbọn náà sókè. Apá kan nínú fídíò náà, ó tún ṣe àfihàn kan tí wọ́n ní ajínigbé ó lọ gbé àwọn kan pamọ́ sí inú igbó ọ̀hún. Àmọ́ ẹni tó ṣe fídíò yẹn, ó lóun mọ̀ dájú torí pé òun mọ ibi tí ibẹ̀ yẹn wà ní ìpínlẹ̀ Ògùn. Ìdí fídíò náà, bí wọ́n ṣe ṣàlàyé nínú rẹ̀, òun ni pé kí àwọn aráàlú kí wọ́n ṣọ́ra púpọ̀. Reason tí ọkùnrin yẹn fi ṣe nìyẹn, nítorí àwọn ajínigbé yìí wọ́n ní ibùba àwọn bases káàkiri gbogbo Nàìjíríà. Kò pẹ́ tí ọkùnrin yẹn release fídíò yẹn tán, nígbà tí fídíò yẹn tó go viral lórí íńtánẹ́ẹ̀tì, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn làwọn náà wá padà jáde tán náà sọ̀rọ̀ lórí fídíò tá à ń sọ yìí náà. Ní ọjọ́ Àìkú, ọjọ́ 26 oṣù kẹrin ọdún 2026, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn wọ́n fi àtẹ̀jáde kan síta láti ṣàlàyé lórí fídíò eléyìí tọkùnrin yẹn tó ṣe jáde. DSP Olúṣèyí Babáṣèyí tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, òun ló fi àtẹ̀jáde náà síta ní orúkọ kọmíṣánná ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn, ìyẹn Mr. Bọ̀dé. Ó ṣàlàyé pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn fi àsìkò yìí sọ fún yín pé fídíò tẹ́ ti ń wò káàkiri orí íńtánẹ́ẹ̀tì, kò sí ohun tó jọ ohun tó ṣẹlẹ̀ nínú fídíò yẹn tó gba orí ayélujára kan. Wọ́n ní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ nípínlẹ̀ Ògùn tàwọn. Fídíò náà jẹ́ irọ́, aṣinilọ́nà ni, bẹ́ẹ̀ ni kò wá láti ìpínlẹ̀ Ògùn tàbí apá ibì kankan ní Nàìjíríà. Àtẹ̀jáde ọlọ́pàá náà sọ pé ìwádìí fi hàn pé orílẹ̀-èdè Kenya ni wọ́n ti ya fídíò náà lásìkò tí wọ́n mú àwọn kan tó ń jí ẹran àgbò gbé. Wọ́n fi kún pé ikọ̀ kan, General Service Unit, GSU, lórílẹ̀-èdè Kenya, àwọn ni wọ́n ya fídíò náà pẹ̀lú ẹ̀rọ drone wọn. Wọ́n ní Kenya ló ti ṣẹlẹ̀. Kódà alukoro iléeṣẹ́ ọlọ́pàá yẹn fi kún wípé ọdún 2022 òun ni fídíò yẹn ló jáde sí orí íńtánẹ́ẹ̀tì. Ó ní láti ìgbà náà ni wọ́n sì ti ń gbé jáde nígbà tí ó bá wù wọ́n, lọ́pọ̀lọpọ̀ fi fídíò náà ń gbé jáde pẹ̀lú irọ́. Ó ní ìdí tó dẹ̀ fi ń gbé jáde ni pé wọ́n ń ṣe láti fi kó àwọn èèyàn láyà sókè nípa ipò ààbò ìpínlẹ̀ Ògùn. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn Bọ̀dé Ọ̀jájúní, òun náà kọ̀rọ̀ ojú sí ohun tó wà nínú fídíò náà, ó sì rọ àwọn èèyàn lápapọ̀ láti má ṣe gbà á gbọ́ rárá. Ọ̀jájúní fi dá àwọn èèyàn ìpínlẹ̀ Ògùn lójú wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn àwọn ò fìgbà kankan sinmi o nípa bí àlàáfíà àti ààbò bó ṣe máa wà fún ẹ̀mí àti dúkìá àwọn olùgbé ibẹ̀. Kọ̀mándà ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ó wá rọ àwọn èèyàn pátápátá láti má ṣe pín fídíò náà káàkiri lórí ayélujára mọ́ tàbí èyíkéyìí irú rẹ̀ tí wọn kò lè fi ìdí ìṣẹ̀lẹ̀ rẹ̀ múlẹ̀. Ó ní kí ẹ̀rù má bàa máa ba àwọn èèyàn. Àmọ́ o kò pẹ́ tí ọ̀rọ̀ yẹn jáde tán, ẹ̀yin alára wa, bí àwọn ọlọ́pàá ṣe sọ pé fídíò tá à ń sọ yìí kò sí òótọ́ ọ̀rọ̀ kankan nínú ẹ̀, bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n bẹ̀rẹ̀ sí ní koro ojú sí ọ̀rọ̀ yẹn. Wọ́n ní nǹkan tí àwọn ọlọ́pàá sọ yẹn, wọ́n ní kò tẹ́ àwọn lọ́rùn. Wọ́n ní nítorí wípé ẹni tó ṣe fídíò ó sọ pé òun mọ̀ dájúdájú pé ìpínlẹ̀ Ògùn ni. Wọ́n ní ṣé kò ṣe pé àwọn ọlọ́pàá wọn fẹ́ kán mọ̀ pé ètò ààbò mẹ́hẹ̀ nípínlẹ̀ Ògùn ló fà á tí wọ́n fi jáde sọ pé fídíò yẹn kò ṣe ìpínlẹ̀ Ògùn ló ti ṣẹlẹ̀. Wọ́n ní ẹni tó sọ̀rọ̀ ṣé kò mọ̀ nǹkan tó sọ ni. Wọ́n ló dá wọn lójú wípé bí wọ́n ṣe gbé fídíò yẹn jáde, ọlọ́pàá ò fẹ́ kán mọ̀ pé ètò ààbò mẹ́hẹ̀, wọ́n ní ló jẹ́ kán sọ bẹ́ẹ̀. Wọ́n ní sáà rántí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní Kwara lọ́jọ́sí nígbà tí wọ́n náà jí àwọn èèyàn bíi 38 àbí nǹkan gbé, táwọn ọlọ́pàá dẹ̀ ní kò ju bóyá èèyàn mẹ́fà àbí méjì kí mélòó kan lọ. Kò pẹ́ sígbà yẹn làwọn ajínigbé ni wọ́n bọ̀ ta gbangba fúnra wọn tí wọ́n dẹ̀ ṣó iye nọ́mbà àwọn èèyàn tí wọ́n kó. Wọ́n ní so nítorí ìdí náà, wọ́n ní ọ̀rọ̀ tí àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn sọ yẹn, wọ́n láwọn mọ̀ pé bígbà tí èèyàn kàn fẹ́ fi gbé ìjà ìpínlẹ̀ rẹ̀ káwọn èèyàn má bàa máa sọ wípé ètò ààbò ó mẹ́hẹ̀ ní orílẹ̀-èdè wọn ni. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé lápá àti iléeṣẹ́ ọlọ́pàá àwọn náà mọ̀ dájú wípé nǹkan tí àwọn ń sọ ó dá wọn lójú. Wọ́n dẹ̀ mọ̀ dájúdájú wípé ọ̀rọ̀ tí àwọn ń sọ bó ṣe jẹ́ gangan làwọn sọ yẹn. Wọ́n lọ́dún 2 làwọn ti rí fídíò yẹn, wọ́n láwọn ti rí rí. Wọ́n nígbà táwọn kan dẹ̀ ń jí ẹran àgbò etí òkè yé yẹn pa gbogbo àwọn ọ̀rọ̀ yẹn náà nìyẹn. Ẹni tó gbé fídíò jáde ó lóun rí sójà kan nínú igbó tó wọ aṣọ kakí tó dẹ̀ ń try láti yìnbọn sókè. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn wọ́n láwọn ṣèwádìí tàwọn lórí ọ̀rọ̀ náà. Wọ́n ní nǹkan tí àwọn dẹ̀ rí ni pé níbi tí àwọn èèyàn kan ti ń jí ẹran àgbò gbé ní orílẹ̀-èdè Kenya ní kinní yẹn ti ṣẹlẹ̀. Tó tá a bá wá ní ká bira wa léèrè, ṣé ọ̀rọ̀ tí ọkùnrin tó gbé fídíò jáde sọ, ṣé yẹn ló dáa ní ká sọ pé ó dáa ni àbí ní táwọn ọlọ́pàá sọ? Torí àwọn ọlọ́pàá fi gbogbo ẹnu sọ, wọ́n dẹ̀ láwọn fọwọ́ ẹ̀ sọ̀yà wípé kò sí nǹkan tó jọ fídíò yẹn. Ọkùnrin tó dẹ̀ ṣe fídíò òun náà sọ pé nǹkan tó jọ fídíò yẹn ó wà. Tó ta wá ní àátẹ̀lé ọ̀rọ̀ rẹ̀, ẹ jẹ́ kí ẹ jẹ́ ń wá sọ́dọ̀ ẹ̀yin ará ilé, ẹ jẹ́ sáré jọ fòye gbé ọ̀rọ̀ náà ká fòye digest ẹ̀, torí pé ọ̀rọ̀ tó bá ti kan gbogbo yẹn gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n a gbọ́dọ̀ jọ sọ, a gbọ́dọ̀ jọ sọ, a gbọ́dọ̀ jọ sọ.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kóòrùn ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹbẹ lọ́dún yìí o. 2 in 1 celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency ọ̀kanlọ́mọ nìbàdàn, Ògo Ìbàdàn, Bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. 2 in 1 celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ̀lú ẹ̀ máa káàbọ̀ sórí ètò Ẹlẹ́gbàgbà International.
Wa nìyẹn o, ẹ pẹ̀lẹ́ Aláàjì.
Àmàkù sinmi òní.
Ìsinmi ni o, Ọlọ́run já ṣe pọ̀ ìláyé.
Ṣé òjò rọ̀ dé Nàìjíríà? Òjò rọ̀ ń bí o.
Ah, òru ló rọ̀ àbíṣálẹ̀ àbúrò, òru ló rọ̀ ń bíbà ó dẹ̀ pọ̀. Bẹ́ẹ̀ ni.
Tó àwọn tá a gbé wá nìyẹn o.
Ah, kí n tó bọ́ sí agbami ètò, ẹ kọ́kọ́ kí gbogbo ará ilé náà.
Gbogbo aráalé ń kọ́.
Kí Aláàjì, mo kí ẹ kí n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín, mo kí yín, mo kí yín, ẹ kú iṣẹ́ ọpọlọ, ẹ kú kó lè dà, ẹ kú àfiyè. Ọlọ́run á máa wà pẹ̀lú yín, ẹ ní wálẹ̀ lágbára Ọlọ́run.
Àmín, àmín,
Mo wá kí ìyá ẹgbẹ́ wa, mo kí áńgẹ́lì QH Radio, mo kí áńgẹ́lì gbogbo ará ilé, mo kí mother of the universe, mo kí mother general, mo kí mother of the nation pé wọ́n kú ọjọ́ ìsinmi òní o. Ẹ̀mí gígùn àti àlàáfíà Ọlọ́run á máa gbọ́n fún wọn o. Wọn ò ní wálẹ̀ lágbára Ọlọ́run o, wọn dẹ̀ ní fojú sunkún wọn.
àmín, àmín,
Ọlọ́run á bá mi gbé wọn lọ́wọ́ sókè. Gbogbo ohun táwọn náà wá nílò ní dáadáa, gbogbo ẹ̀dùn ọkàn wọn, Ọlọ́run mọ̀. Ọlọ́run bá wa ṣàtúnṣe síbẹ̀ láṣẹ Ọlọ́run.
àmín.
Mo kí fún ẹ̀yà tó kù náà, everybody látòkè délẹ̀, mo kí gbogbo àwọn ìyá wa, mo kí gbogbo àwọn bàbá wa o. Gbà kú ọjọ́ ìsinmi òní o. Ṣe rí ètò tẹ gbé wa, abala méjèèjì tó pín sí. Ṣé ń gbọ́ mi sà?
Dáadáa, ó clear gan.
Sọ yẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí tàwọn ọlọ́pàá. Ṣe rí ọlọ́pàá Nàìjíríà wa, mi ò mọ omi tọ́lọ́run fi ṣẹ̀dá wọn. But one thing tí mi mọ̀ for sure ni pé èèyàn náà kọ́kọ́ jẹ́ kí wọ́n tó join ọlọ́pàá. But immediately tó bá ti gba aṣọ ẹ sọ́rùn báyìí, wọ́n ti di another creature entirely tó dẹ̀ máa ń mú negative trait bá ìlú tí àdẹ̀ tí rí àtúnṣe sí. Ẹni tó gbé fídíò jáde pé nǹkan báyìí ṣẹlẹ̀ ní Ogun State, tí èmi mọ̀ dájúdájú pé ọlọ́pàá ò ṣèwádìí kankan, ọlọ́pàá ò ṣe findings kankan, equipment wo lọ́lọ́pàá ní tó fẹ́ fi ṣe findings pé nǹkan sọ ò rí bẹ́ẹ̀? Ó kẹ́yìn náà tí ìbáyìí wò wọ́n ní àwọn tó jí ẹran àgbò gbé. Ṣé army pẹ̀lú uniform ló lọ jí ẹran àgbò gbé tí ó dẹ̀ àwọn fídíò pé ẹni tó yìnbọn sókè ó wọ uniform army? Àbí ṣé ẹni tó gbé kinní jáde, ṣé uniform ibo lọ́ọ́ pè lọ, ṣé Senegal àbí Mali àbí bo? Ṣé kò yàtọ̀ sí uniform Kenya?
Kenya.
Ṣé kò yàtọ̀ sí uniform Nàìjíríà? Wọ́n á kọ̀ jáde, wọ́n á kọ̀ sọ rubbish lẹ́nu, wọ́n ti believe tó gba wa mọ Nigerians pé adapt àmúkọ́ tá à ń ṣe. Bọ̀tà la rí bá wí, kò sẹ́jọ́ lọ wọ́n. Mo sọ fún yín pé njọ́ tí IG jáde pé ẹ̀wọ̀n ti fi ohùn síta pé níbọ̀ ìtọ́ bá ṣáàjì fóònù wọn kò mú ni ẹni tó bá lọ́pọlọ tó lórí tó ń rò kó má tẹ̀lé ọ̀rọ̀ ẹni IG o. All man on his own ní Nàìjíríà. Ọlọ́pàá ò ṣe kúrú, ọlọ́pàá ò ṣe wọ́n ní kúrò lójú kan wọn láwọn ti dá búrọ́dì bọ̀. Kò sóòótọ́ ọ̀rọ̀ kankan lẹ́nu wọn. Ìyẹn ti bẹ̀yẹn. Ṣé wàá rí ti àwọn olóṣèlú alátakò tó wá sí ìlú Ìbàdàn?
Àwọn Àtìkù nǹkan nǹkan.
Ṣé mọ̀ pé mo sọ̀rọ̀ ẹ lánàá nígbà tí mo pè wọlé pé àyípadà táwọn Nàìjíríà ń wá ní Nàìjíríà kò ń ṣe torí pé wọ́n believe pé either Àtíkù, Kwankwaso or Obi pé wọ́n lè fix Nàìjíríà come 2027, but nítorí pé wọ́n ṣàfẹ́ kíjọba Tinubu yìí kúrò ń bẹ̀ at all costs. Òun ni gbogbo gbìyànjú tí gbogbo ọmọ Nàìjíríà ń gbà tẹ́fẹ́rí tí Obi fi ń lérò lẹ́yìn. Tóbi bá ṣe rally, ẹ máa rérò lẹ́yìn ẹ̀. Tí Àtíkù bá ṣe rally, ẹ máa rérò lẹ́yìn ẹ̀. Kò ṣe wípé wọ́n believe wọ́n lè tún Nàìjíríà ṣe, bọ̀ nítorí pé ìṣèjọba tó wà ń tà ń sìn kò fara rọ. Reason tí gbogbo irú nǹkan báyẹn fi ń ṣẹlẹ̀ nìyẹn. Now ẹ yẹ káwọ́ láti báyìí. Gbogbo àwọn tó parapọ̀ tí wọ́n form ẹgbẹ́ alátakò yìí, be it Labour ni o, be it PDP ni o, be it Àwọn lẹ́yọ kọ̀ọ̀kan, Aláàjì, èwo ni nígbà tó wà níṣèjọba ó ṣe nǹkan tó dẹ aráàlú lọ́rùn gbogbo wọn? Gbogbo wọn ti tọ́ ìṣèjọba wò Nàìjíríà o. Èyí tó ṣe gómìnà wà nù wọn, èyí tó ṣe vice president wà nù wọn, èyí tó ṣe mínísítà wà nù wọn, èyí tó ṣe senate wà nù wọn,
Senate president wà nù wọn, David Mark.
ó wà nù wọn, ó wà nù wọn. Now, nígbà tí wọ́n wà lórí ìṣèjọba yẹn, dáadáa wo ni wọ́n ṣe táráàlú lè tọ́ka sí pé no, ẹni tá a fẹ́ rẹ̀? Ṣé ní one thing about life, Alhaji, ẹ lè force integrity lágídí àti problem. Ohun rere tẹ́ ẹ bá gbélé ayé ṣe, òun ló máa máa polówó yín, lá máa ròyìn yín. Òun ló máa attract so many people láti wá bá yín. Let's assume pé nígbà t'Àtíkù ṣe tó ṣe vice Ọbásanjọ́ fún 8 years, ká ní Àtíkù ṣe nǹkan tó láàmìlàaka ní Nàìjíríà ni, Àtíkù nígbà tí máa polongo káàkiri, àwọn èèyàn lá máa wá kiri, àwọn èèyàn lá máa lọ bá kí bàbá ẹ̀yin la fẹ́ kẹ́ ẹ ṣe, kò ń ṣòro lá máa ná ní ara káàkiri tá máa náwó kiri. No, tó bá yẹ pé Sàràkí àbí tó yẹ pé bàbá Ọ̀ṣun State yìí, Tẹ̀blíkì yìí, Arẹ́gbẹ́ṣọlá,
Arẹ́gbẹ́ṣọlá.
wọn nígbà tóun náà ṣe gómìnà tó tún lọ ṣe mínísítà, ká ló ṣe nǹkan re ni. Ìwọ kọ́ ló máa pariwo la máa lọ máa pẹ́ ṣáájú máa kọrin ẹlẹ́yà pé ìjọba kan ò dáa. In fact, ṣé ní Nàìjíríà a máa ń tètè gbàgbé ọ̀rọ̀ Nàìjíríà dàbí ọ̀rọ̀ obìnrin tó lóyún. Obìnrin tó lóyún, ìwọ àtọkùnrin jọ jẹ̀gbádùn gbà tẹ́ ń ṣe pé ẹ fẹ́ pẹ̀mú wá sáyé, but it will come to a stage for that 9 months, obìnrin ló máa mọ nǹkan tójú òun rí, ibi tí wọ́n ti ń kick àìsùn gbogbo ẹ̀ mọ́ra wọn. Now, tó bá tún wá di ọjọ́ kó fẹ́ bímọ, 60% pé kò ní yè, 40% pé ààyè náà máa ń wà. Ṣé irú obìnrin ló yẹ pé tó bá tún wá bímọ tán láti máa ta ọkọ pa pé ọkọ tó ń fi oorun dùn òun? Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Nàìjíríà ṣe rí. So a máa ń tètè gbàgbé ìní tó tà ti kọjú tó bá ti fi nǹkan kékeré kan tì wá lójú. So Arẹ́gbẹ́ṣọlá òun ṣe tó yẹ kí Nàìjíríà lè tẹ̀lé, Àtíkù òun ṣe tó yẹ kí Nàìjíríà lè tẹ̀lé, David Mark òun ṣe tí Nàìjíríà lè tẹ̀lé, even Obi òun ṣe tí Nàìjíríà lè tẹ̀lé. Ó wà tẹ̀lé pé ẹni tá a fẹ́ rí. Àwọn ń gbà tí ẹni tí a yàn síbẹ̀ 2023 tó ti fi wá gba pààrọ̀ tán, wájú ò ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà sí, ojoojúmọ́ ló ń fi wá yáwó. Now, ní Nàìjíríà sìn, owó tí Tinubu ti yá nìkan, tó bá ní kó pín sórí gbogbo Nàìjíríà pé ká máa san padà as at kó tó fẹ́ gùn lé ànádà àwọn tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ yá yìí o. Nàìjíríà ẹnìkọ̀ọ̀kan jẹ gbèsè ₦750,000 tó bá ṣe lé wa lórí pé àwọn aláma san gbèsè yẹn. Na owó tẹ ẹ gbà orúkọ Coastal Road náà lè fi ń jẹ gbèsè. Coastal Road náà kò dẹ̀ kó lójú kan. Ṣé Coastal Road nìkan ni amáyédẹrùn tó yẹ kó wà nílùú as country? Gbogbo nǹkan tó kù ẹ mójútó. Must you do coastal road? Ṣé àwọn major road tó link ìgbèríko sí ìgbèríko, kí ló dé ẹ fix àwọn yẹn? Ẹ fi wọ́n lẹ̀. Coastal road lẹ́lọ́nà gbogbo ìgbésí ayé wo Nàìjíríà sí. So nǹkan tó sún àwọn ọmọ aráàlú nìyẹn pé wọ́n ti mọ̀ pé Tinubu ò ṣe é lé lójúbọ̀rọ̀. Ẹgbẹ́ mẹ́ta ò lè wà lọ́tọ̀ọ̀tọ̀ kọ́ láwọn fẹ́ lé Tinubu, zero ní ẹ gbàgbé. Even gbogbo ọ̀dọ́ náà fẹ́ parapọ̀ yìí gan come 2027, ikú mọ́ọ̀tù abọ́ sí tòsí because mo mọ Tinubu tí mo ní. Òun mo fi sọ pé ohun tó fi mú Tinubu tí ò fix Nàìjíríà, Aláàjì, ẹni máa wá fix Nàìjíríà yìí á múra rí o. Tó ìjọba ní ká dálẹ̀ ká tún ṣà nígbà tí wọ́n ń campaign kí 2023 election tó dé, èmi mọ̀ pé Tinubu is the only person that can fix Nigeria. But nígbà tí bàbá débẹ̀ tó ṣò wọ́n lọ́wọ́, mi ò tí ì rí ẹni tó mọ wá tó wá ṣe taari ṣe. So adé ní ọ̀nà kejì náà, ṣẹ́rí Ṣèyí Mákindé, òun náà ń build career ara ẹ̀ ni. Ṣe Ṣèyí Mákindé PDP ló wà, kò dẹ̀ fẹ́ kó PDP, ó fẹ́ di Jagaban
Bẹ́ẹ̀ni.
Wí báyìí, kí ló ń porúkọ ẹ̀?
Wike.
Ọ̀bọ olóhùn kíkẹ́ yìí, Wike. Bí Wike ṣe rí lòun náà fẹ́ máa build ara tiẹ̀ náà bọ̀. So ó fẹ́ fi àwọn èèyàn sòdí, ó fẹ́ kóyàn sòdí láti fi gùnkè ní gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń rí pé Ṣèyí Mákindé ń ṣe yẹn. So òun náà ń build ara tiẹ̀ náà lẹ́ẹ̀ tó lọ́jọ́ kò ní àlẹ́nu pé come 2032 àti 2030 kìíní kan, Ṣèyí Mákindé will come out as an aspirant presidency. No, ó ti sure ni. So òun náà ń prepare ara ẹ̀ lẹ̀, òun náà ń wá àwọn backup lẹ̀ ní gbogbo nǹkan tó ń ṣe yìí. So kò sẹ́ni tó nífẹ̀ẹ́ Nàìjíríà nu gbogbo wọn pátápátá. Aláàjì, òótọ́ ọ̀rọ̀ bẹ̀ nìyẹn. Now, Peter Obi tí gbogbo wọn ta tí ẹ embraces, èmi ò ní pé kó má embrace ẹ o, mi ò ní pé tó bá possible kó má wọlé o, ká tiẹ̀ rí kan tóun náà fẹ́ ṣe o. But èwo nu wọn ní insurgency tó ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí tó mú lọ́kàn? Kò sí. Epo tó wọ́n gbogbo yìí, ìjọ wo lẹ rí kankan nu wọn tó fi kíní yẹn ṣe campaign àbí tó fi ṣe rally pé ìgbésí ayé ni àwọn mẹ̀kúnnù lára? Kò sínú wọn. Gbogbo àti ìpànìyàn tí ń ṣẹlẹ̀ káàkiri ní gbogbo state Nàìjíríà, èwo nu wọn lẹ rí pé wọ́n pààyàn lénìí, níjọ́ kejì Àtìkù ti débẹ̀, níjọ́ kejì Òbí ti débẹ̀, níjọ́ kejì David Mark ti débẹ̀ pé àwa bá yẹn sọ̀rọ̀ receipt pé n tó ṣẹlẹ̀ nílùú àwa náà láìkí ẹ̀? Wọn ò lè ever ṣe nítorí pé gbogbo wọn jọ wà ní sákù ni.
Wọ́n jọ wà ní.
Nífẹ̀ẹ́ ara mẹ̀kúnnù lójú. Òkè yẹn làwọn ní gbogbo wọn ni wọ́n ń lé òkè. Tẹ́wọ́n pé lóòótọ́ ẹ fẹ́ fix Nàìjíríà, yes, tẹ́wọ́n pé lóòótọ́ ẹ fẹ́ fix Nàìjíríà, must you become the president? Why tí ẹ fi idea yín tẹ́mọ̀ kẹ́ ẹ fẹ́ fix Nàìjíríà? Ok, ẹ ti lórúkọ, wọ́n ti mọ̀ yín, ẹ ti ṣòṣèlú, tẹ́ ti làmìlaka nú ẹ̀. Now ẹ wá rí i pé Tinubu, nǹkan tó yẹ kó ṣe kọ́ ló ń ṣe. Ẹ̀yin wá ní nǹkan tẹ́ ẹ lè ṣe tẹ́ lè fi fix Nàìjíríà. Why tí ẹ gbé youth tẹ́ mọ̀ pé ó wà well okay intellectually, tó ti jáde, tó ti lọ káàkiri, why tí ẹ gbé yẹn dìde bóyá jẹ́ ká máa fún ẹ ní bó ṣe máa rìn tó máa fi fix ìlú, ìwọ lọ ṣe? Tó ti kó trillions of naira jẹ, ó sì fẹ́ become Nigeria president. Ṣé ló yẹ pé Tinubu fẹ́ fix Nigeria, ṣé yẹ kó wá as president Nigeria? Ṣé owó ni Tinubu ò ní? Ṣé owó ni Tinubu ò ní?
Àbí? Àbí?
Ṣé fame ni Tinubu ò ní? Ṣé exposure ni Tinubu ò ní? Kí Tinubu bá jẹ president Nàìjíríà, títí Tinubu máa fi kú, títí tí Rẹ̀mí máa fi kú, títí tí Ṣèyí máa Ṣèyí Tinubu máa fi kú, kó má ṣiṣẹ́ rárá mọ́, kókò máa jẹun, owó tí wọ́n ti ní wọn ò lè lọ tán. Now, why become Nigerian president? Fìdíhà fi mọ̀ pé wọn ò ní àánú anybody lójú, aṣáfẹ́ dórí àpèrè yẹn kó lè wà àánú record pé èmi náà jẹ president Nàìjíríà rí. So nǹkan tí wọ́n tó ń ṣẹlẹ̀ nìyẹn. So ẹni tó bá sọ pé Òbí ló máa wá fix Nàìjíríà, ká gbé under probability ni. Èmi ti predict ẹ̀, if by chance Peter Obi ó padà jẹ president Nàìjíríà come 2027, Alhaji, ẹni tó máa ṣẹlẹ̀ Nàìjíríà ní hazard, ó máa triple nǹkan tá à ń fèsì báyìí, because wọ́n máa yí mọ́ lọ́wọ́ àwọn èròjà yẹn. Náà ṣe rí nǹkan tí Tinubu ń ṣe? Tinubu náà, òun náà fẹsẹ̀ yìí tilẹ̀. Ṣe rí àwọn terrorist tí Tinubu fún ní amnesty? Kò torí Ọlọ́run fún wọn o, ó ń dá wọn lẹ̀ nítorí 2027 ni. Ó yẹ kí wọ́n pa yín ni o, ṣùgbọ́n mo lo post mi, mo fi fún yín amnesty, ẹ̀yin náà ẹ gbọ́dọ̀ ṣiṣẹ́ fún mi. So pátá tó wà lẹ́sìn nìyẹn. Tí wọ́n bá lọ wo population àwọn agbésùmọ̀mí tí wọ́n ń pè ní repentant terrorists, repentant bandits, repentant Boko Haram tí ìjọba Buhari àti ìjọba Tinubu ti dálẹ̀ pé kó máa lọ lálàáfíà, tá bá kà wọ́n, wọ́n ti over 2,000 plus. Now ẹnì kọ̀ọ̀kan náà wá ní family of 20, 25. Ẹ Wá calculate ẹ̀ mọ́ 2,000 plus èèyàn yẹn, ẹ mọ iye vote yẹn ti mú already. Wọ́n máa lọ́rẹ̀ẹ́ o, wọ́n máa lẹ́sẹ̀ extended family o. Ẹ wo bí tí vote yẹn ti wá already. Wọ́n bá ìwà aṣọ àwọn tó tún máa fowó rà. So pattern yẹn yé mi kọjá òye any other person in Nigeria. So èyí tí wọ́n ń ṣe nìyẹn, kì í ṣe pé bóyá àwọn náà fílífílì máa sọ pípẹ́ lókè wáyé tí wọn ṣe máa dá ẹni tó bá gbé ẹran lọ́jà àbẹ́ni tó lọ jí owó ọmọlàkejì ẹ̀ fún òkè wọ́n ti dáyọ̀ fẹ́ òkè afọlá amnesty lọ sí rehab center kó máa lọ lé.
Ìyẹn ti ẹ̀dùn yín, wọ́n ṣe rò pé irú Nnamdi Kanu sì tó bá kéde lọ́la pé òun máa dìbò fún yín, wọ́n á túlẹ̀ ni.
Wọ́n á túlẹ̀.
Ṣùgbọ́n wọ́n pé kò gbà.
Tinubu ti sọ, ó lóun ti bá Nnamdi Kanu sọ pé kó agree to terms and conditions tí wọ́n fún pé kó máa filẹ̀. Okay, what are the terms and conditions? Wọ́n máa sọ di ẹtì ẹ̀rọ mi ni, wọ́n máa sọ di tools ni. Òun fi sọ fún yín gbà kan, Ọlọ́run dẹ̀ ṣe lọ́ní màmá náà, àwọn náà wọ́n bá idea tó wá pé tí Nnamdi Kanu bá fi lè gba terms and conditions tí wọ́n fún, kò ní relevant mọ́ láyé. Wọ́n máa sọ di ọ̀tá àwọn ọmọ Yíbò ẹgbẹ́ ẹ̀ ni, because èyí tó bá ń ṣe kò ní padà bá àwọn yẹn lára mu. Wọ́n máa rò pé ṣé Nnamdi Kanu táwa mọ̀ rí. So tó bá fẹ́ jọ́ ṣàká, kó o jọ́ ṣàká. Tó bá fẹ́ jọ́ ṣòkò, jẹ́ òṣòkò. Ọ̀ṣàká ṣòkò ọmọ ènìyàn ní òsùn ọ̀. So àbábọ̀ mítì tó wá ṣe nìbàdàn lánàá, wọn ò torí Ọlọ́run ṣe o, wọn ò lè torí àwọn mẹ̀kúnnù ṣe o. Wọ́n ń pèpè ara wọn àyẹ̀dẹ̀ ọjọ́ iwájú ni. Ẹni àmọ̀rí ò bá Aláàjì kò kàn án pípù yìí o.
Kò kàn wọ́n.
Kò kàn wọ́n rárá àtọ̀. Òkè ó dìgbà mélòó tí Àtìkù àbí tí Peter Obi front conference àbó front protest pé epo tó wọ̀nyí sẹ́, ó yá, gbogbo workers, ẹ má jáde, labour bó pè yín, ẹ join ní ká strike. Ó dìgbà wo ni àti ẹ ó dìgbà l'Àtìkù àbí Òbí tó ti gbé gbèsè yẹn? They will never do it because àríjẹ́ndì ìbàjẹ́ òní gbogbo wọn. Ẹ̀yọ subsidy ẹlẹ́fẹ́ máa fi ṣe nǹkan ni. Gbogbo subsidy tẹ yọ, ibo ló wọlé sí? Síbẹ̀síbẹ̀ àtúnṣe ìyàwó ni. Ok, tí wọ́n yóò bá ṣe lọ, ṣùgbọ́n yẹ kẹ́yìn Tí subsidy tẹ̀ ń yọ, tí ẹ̀ bá rí kókó ẹ̀, ok, ẹ dá subsidy padà kíkó wálẹ̀.
Ó yẹ kẹ́yìn ṣe padà sí o.
Àbí nà òṣàbùbà lè gbè mí ṣáàṣì bí mo ṣe dá mi.
Bẹ́ẹ̀ni.
Tẹ bá rí i pé ohun tó kù tẹ̀ yọ yìí kò fẹ́ bá bẹ ṣe sọ, ok, ẹ dá subsidy padà. Gọ́ọ̀mẹ̀ntì ẹ máa finance subsidy, ó yá, kí epo padà sí ibi tó wà. Ká mọ̀ pé àwa mẹ̀kúnnù gbogbo nǹkan máa wálẹ̀, á rọrùn bọ̀tẹ́ ẹ̀ ṣe. Ẹ dẹ̀ ní ẹ̀ ṣe ti mẹ̀kúnnù, ẹ̀ ṣe ti mẹ̀kúnnù àtàkùn ara yín lẹ̀ ń ṣe. Gbogbo bí gbogbo ẹ̀ ṣe le, bí ìlú ṣe le, ìjẹ́ ní kí Tinubu ẹ̀ ìjẹ́ ní kó wà remorseful. A máa sọ̀rọ̀, a máa fún inú òpù pé nǹkan tóun fẹ́ ṣe 2027 ó dáhùn lójú. Táàbù sẹ́ni àmọ́ yóò bá kó kan wọ́n. Ṣùgbọ́n wọ́n ti dé mi kọ̀mọ̀ ni pé come 2027, tó bá fi lè mú Nàìjíríà sọ jáde tí wọ́n vote Peter Obi in, tóun náà bá ṣe dáadáa, kan tún jáde, kan tún gba kúrò mẹ́, kẹ́lómi náà tó wá try ẹ̀. Try and error la máa ṣe títí ìjọba máa fi fix, máa fi débi tá à ń lọ. So èmi nìyẹn.
Ẹ ṣeun ẹlẹ́gbàgbà, ẹ ṣeun ẹlẹ́gbàgbà, ẹ kú òun. In fact, ọ̀rọ̀ tí ẹlẹ́gbàgbà sọ, mo rí pé ilẹ̀kùn tàbá dẹ̀ ní ká wo gbogbo ọ̀rọ̀ tí ẹlẹ́gbàgbà sọ yẹn, kò sí kankan bẹ́ẹ̀ tí a lè sọ pé a lè yọ dànù. Ọ̀rọ̀ ńlá dẹ̀ ni. Nínú ọ̀rọ̀ tí ẹlẹ́gbọ̀n àgbà sọ, wọ́n ní bí wọ́n ṣe kóra wọn papọ̀ tó gan-an, tí wọ́n bá máa rí Tinubu yọ ní 2027, ah, á lè díẹ̀ o. Wẹ́ ẹ̀yin olólùfẹ́ wa, ká má ṣàlàyé ojú sí yín lé ní Sunday ni. Ẹ já fi àwọn ètò wa tó kù, ká fi àwọn ọ̀rọ̀ tó ṣẹ́kù, ẹ já fi gbogbo ẹ̀ sọ́la ọ̀la Monday lágbára Ọlọ́run. Ǹjẹ́ títí gbà yẹn, tí yín tòótọ́ Quadri Hamzat, á pàdé tó bá di lọ́la. Ẹ ṣeun, dàbọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ ẹ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +2348039154637 tàbí
+17808021142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.